Ìwà lẹ́wà, ìwà lẹ́wà o, ìyẹn làwúrẹ́ ẹni. Ìwà lẹ́wà, ìwà lẹ́wà o, ìyẹn làwúrẹ́ ẹni. Oh yeah, ìwà mi, òun lẹ́wà mi. Ìwà rere rere lẹ̀ṣọ́ ènìyàn o. Oh yeah, ìwà lẹ́wà ẹni. Ìwà lẹ́wà, ìwà lẹ́wà làwúrẹ́ ẹni. Mọ̀nàmọ́ná àṣìṣe ìmọ̀lẹ̀ ayé, kàkà kọ́mọ olóore jìn sí kòtò. Ìwà ẹni ló ń tọ́ni lẹ́yìn láyé o. Òwú yeyeye, ìwà lẹ́wà o. Ìwà lẹ́wà o, ìwà lẹ́wà o, yeyeye làwúrẹ́ ẹni. Ìwà ẹni yéye lójijì ẹni tó ń bá ní wọlé jáde, tó ń bá ní gbé. Ìwà ẹni ló ń bá ní sùn bá ní jí o. Àhàhà, ìwà mi lẹ́wà mi. Ìwà lẹ́wà o, ìwà lẹ́wà o, làwúrẹ́ ẹni.
O lè believe pé bọ́dà mi fún mi ní the sum of ₦50,000. Ìyẹn ò papọ̀ mọ́ monthly allowance mi o.
You mean it?
Yes.
Ah, baby, I must tell you this. Brother Wole is a brother indeed.
Oh, yes. He's a brother. And you know what?
What the?
I have something for you.
For me?
Yeah.
Ohun ojú wa lójú rí.
Èmi mọ̀ pé mi ò ń ṣọmọ kékeré, but mi ò fi daddy mi ta yín rárá. Má bá daddy mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ́. Àwọn àtìgbà tí mo ṣẹ̀ dé, òde ń bá mi sọ̀rọ̀ ẹni àkílódé o tún bá daddy mi sọ̀rọ̀. Mi ò like ẹ̀, mi ò like ẹ̀ rárá, mi ò like ẹ̀. Má bá daddy mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn mọ́.
Ẹ má bínú, ah, má bínú náà. Ah, ṣé mo mọ̀ pé nǹkan tí mo sọ yẹn máa dùn ẹni? Ah, má bínú. Bọ̀bá náà ṣe ṣe náà, ah, ah, má bínú.
Má bínú, má bínú náà ló máa sọ tí mo pé tó bá ti sọ má bínú, ara mi máa mú.
Má bínú.
Mo ti fẹ́ máa lọ, mo ti pẹ́.
Lọ síbò?
Mo lọ lé ní sójú òdù ẹni. Ó rí kí ata tí mo gbé dání, wọ́n ní kí n lọ lọ́ta ni mo yà wá kí ẹ.
Wọ́n ní kó lọ lọ tá bá wò àwa ṣé ó yẹ ṣé ìfowópamọ́ tí mò ń sọ fara ẹ bá.
Ó fi mí lẹ̀.
Ìwà lẹ́wà.
Olúwa má dá yẹ̀yẹ́ àwa báyé ṣe ọ̀rọ̀ Nàìjíríà ìgbèrò. Olúwa má dá yẹ̀yẹ́ àwa báyé ṣe.
Lẹ́yìn ọba sí studio kó sí studio owó lórí òfò.
Bóò ní jàre, bó ló ń lọ?
Ìdí òro.
Ìdí òro, ah, 150 ó yá, ẹ wá wọlé.
150 ti báwo, 100 naira ni o.
Ó dàbí pé ẹ mọ bí tẹ́ ń lọ. Inú ẹ́sẹ̀tì ní fáwọn èsì ìpẹ́ ti géètì ibẹ̀. Kò sì dájú pé bàbá gbé yín lọ àárẹ̀ rò gbé padà tá a bá bọ̀.
Ẹ ṣáàjà lọ 150.
Ẹ sá máa rọra díẹ̀ díẹ̀. Torí pé bẹ́ẹ̀ àwọn tí ń wé gan wọn ọ̀kadà yín gan wọn àmọ̀ pé oògùn lẹ́ ń lò. Ẹ̀yin wèrè.
Orí yín ló burú, ẹlẹ́nu jẹ bí bàtà wèrè ó lọ sí.
Àwa náà rèrò.
Ṣé ẹgbẹ́ ní láàka iṣẹ́ bẹ̀rẹ̀ ẹnu ẹlẹ́wà?
Ẹ sá máa gbé ọ lọ. Ẹ̀yin ẹ̀ ní wojú kẹ́ ẹ tó máa gbé ọ lọ.
Ẹnu ẹlẹ́wà, ẹnu ẹlẹ́wà. Àmọ́ ríta jẹ́sẹ̀ lójú yín náà ni.
Ẹ jẹ́ kí kùrùsì kọ́ wọ́n jẹ́ ìmọ́lẹ̀.
Ẹ̀yẹ́ sì máa gbénú gbẹ̀wòrán ó lọ sí. Ẹjọ́.
Ìwà lẹ́wà, ìwà lẹ́wà o, ìyẹn làwúrẹ́ ẹni. Ìwà lẹ́wà.
Ìwà lẹ́wà yẹ̀yẹ̀ làwúrẹ́ ẹni. Oh, yeah. Ìwà mi, òun lẹ́wà mi. Ìwà rere rere lẹ̀ṣọ́ ènìyàn o. Oh, yeah, ìwà lẹ́wà ẹni. Ìwà lẹ́wà.
And this is for you.
Ìwà lẹ́wà yẹ̀yẹ̀ làwúrẹ́ ẹni.
Irọ́ ni o. ₦5 million. Èmi nìkan tán. Oh my goodness, you are a darling. Oh my God. You are a darling. Thank you.
I have paid for that shop. Sórí tí ẹni pé kókó arrange bí ọjà ṣe máa di ní ṣọ́ọ̀bù yẹn. And more so, ìwọ tó ń insist pé o fẹ́ ṣiṣẹ́ dandan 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 ni. Left to me, mi rò pé mo complain nípa ojúṣe mi gẹ́gẹ́ bí a responsible husband.
Not at all, darling. You see, ìfẹ́ mi, ká fi ọ̀tún, ká fi wé òsì, ká wá fi òsì, ká fi wé ọ̀tún. Òun ló máa ń jẹ́ kọ́wọ́ mọ̀ náà. I think you get the message.
I got it, darling.
Thank you.
Well, really, and I can assure you, I will always be there for you.
Thank you. I will be there for you too.
Oh yeah, give your husband a hug. A very good hug.
Ìwà lẹ́wà o, ìwà lẹ́wà o, làwúrẹ́.
Ṣé o gbàgbé pé next week Wednesday birthday mi? You know I was born in April 9.
Of course, mi ò gbàgbé. Kí ló ṣẹlẹ̀?
Are you asking me?
Yes.
Baby, má gbé yẹn wá lọ́tẹ̀ yìí o. Má gbé yẹn wá rárá àti rárá.
Kí ló mean by pé kí n má gbé yẹn wá? Mi ò understand nǹkan tó ń sọ.
Ó ṣe ní understand. Ó lè ṣe bí ìgbà tó yẹ pé o mọ̀ mi. Ó ṣe bí ìgbà tó yẹ pé o rí mi tán. Ṣé o mọ̀ pé fuel ló jẹ́ nínú engine mi ni? Tí engine mi ò bá dẹ̀ ti rí fuel, kò sí àrà tí engine mi fẹ́ dá.
Àṣé ò tiẹ̀ le. Ṣé o mọ̀ pé mò ń pull legs ẹ̀ ni? Ẹ́ jọ̀ọ́nà, tí n bá ronú ń pa olólùfẹ́ tèmi, ta tún lẹni tí mo tún fẹ́ máa ronú ń pa ẹ̀?
Àyàn padà wá gbowó. Ó dẹ̀ tí ọkọ̀ ṣẹ̀rù bà mí. Mo tún wá ń tún ojú ẹ̀ wò pé ṣé Fẹ́mi kọ́ ló wà níwájú mi ni?
Ó dáa. To start with, have this just for a start, lele o.
Wow. Baby, you are now talking. Níbo ló forúkọ sí tẹ́lẹ̀tẹ́lẹ̀?
Ṣoré lè tí mo fún ẹ yìí, mo kàn ṣe kọ́kọ́ fún ẹ lélẹ̀ ni. Tá bá ti kúrò ń bí, there is one boutique tó wà nearer síbí báyìí. A kàn máa mú ẹ lọ síbẹ̀, wà á kọ́ pick on one or two things.
Baby, you are my heart. I love you.
I love you too.
Thank you so much. Jẹ́ wá ṣe kinní yẹn fún ẹ̀ ta. Jẹ́ ṣe kinní yẹn fún ẹ.
Stop, stop that. We are outside. Stop it.
I'm so fucking what?
Mo pé tala wà. No, Italawa now. Stop it.
Kí ni ìwé Italawa?
Italawa, stop.
Ń gbọ́ ẹ̀wà ní kí ló sọ pé ó ṣẹlẹ̀.
Ẹ ṣe ń sà, ayé yóò ní bàjẹ́ o. Ẹ dákun, mọ tí mo fi ṣẹja tó ní mọ́rin nù bù, ìmọ̀ tí mo fi ṣe fámìlì kọ̀ǹkọ̀ tó ní mọ́rin lódò.
Ń gbé lọ́wọ́ bàbá kọ̀ǹkọ̀ lọ́dún tó ń lọ gbọ̀ngbọ̀ngbọ̀n jábọ̀, kí ló ṣẹlẹ̀?
Àjàgbé ni o.
Àjàgbé?
Bẹ́ẹ̀ ni.
Kí ló bá jàgbé?
Kò sẹ́ni tí ọmọ náà páàkì pé èmi mo mú àjàgbé wá. Kí ló sì burú nù ká kọ́ ọmọ lùbọ̀pọ̀? Àbí èmi ò ní tó burú nù ká kọ́ ọmọ lùbọ̀pọ̀. Ètò ajé ìyá ò ní tọmọ lọ́wọ́.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Àmọ́ tìró ni o.
Tìró?
Bẹ́ẹ̀ ni. Ẹ wọ ọ̀gá, bí ó ṣe sẹ́ tìró mẹ́dúró mọ́ndẹ̀. Bẹ́ẹ̀ ni, láì sáàrọ̀ ni. Níbi pípọ́ fẹ́ lọ jagun Àgbẹ̀kọ̀yà. Lọ́ba ilé sẹ́mi tó rà ẹ̀pẹ̀kẹ̀. Ọ̀dọ̀ ẹ̀ wọ́n lọ, kò sí bá ti lè pariwo tó, ọ̀dọ̀ ẹ̀ nìkan wọ́n lọ. Bẹ́ẹ̀ ni.
Ọ̀dọ̀ ẹnìkan wọ́n lọ.
Bẹ́ẹ̀ ni.
Òkúnnù.
Ọ̀gá.
Òkúnnù.
Ọ̀gá.
Òun nìkan ní gbé wà ní.
Bẹ́ẹ̀ ni. Ẹ wá òun tó wá burú jù ayé kọ̀ wá sí láyé bó ṣe wà tọ́ba ilé dérò báyìí lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ ó ti mọ lórí ọ̀lẹ́ mọ́lẹ́ ọ̀dà yóò mọ̀ gbé wọn lọ ni yóò gbọ́ ọmọ kò sì ní dúró.
Tọ́ba ti wá padà dé, ẹ má jẹ́ ogbóró mi lọ.
Láíláí.
Tí bá ti ń dé gbára, Ẹni ń pè lọ́fíìsì.
Ẹ jèrè.
Ẹni kọ́ wá bá mi lọ́fíìsì.
Ọ̀dà sà.
Kí ni mo wí?
Ẹni kọ́ wá bá yín lọ́fíìsì. Ẹ ń sọ fún un.
Bó ti jẹ́
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Òkúlù kí o wí.
bàbá Ẹni tí wọ́n gbọ́dọ̀ lọ fún wa kò ní gbé.
Ó ní létí.
Ẹ ṣé gan o.
Nǹkan tí mo kórìíra jù òun ni olè jíjà àti àfọwọ́rá. Ṣẹ́rí tẹ́ bá ti yàgò fún nǹkan méjèèjì yìí, ẹ̀yin gan máa mọ̀ yìí pé ẹ̀gbọ́n ni ọ̀gá tẹ́ni. Am I understood? Okay. Ẹ lọ attend sáwọn customers. Lára, jọ wá, wàá lọ take stock gbogbo ọjà tí wọ́n kó wá lánàá yẹn. Ṣó ti gbọ́? All right then.
Òun ní àmì tó wá lòun jà ìtò mi.
Àjàyí wo bí? Àjàyí.
Wà kò tún bí ọ̀.
Ṣó fẹ́ wá máa lọ sí? Ṣó ní wá bá mi ṣeré díẹ̀? Ẹ́ Àjàyí ó ṣe máa ń ṣe báyìí.
Dáhùn wà ní láìpẹ́ o.
Mo dá má bínú.
Tí a bá ti nífẹ̀ẹ́ yín, ẹ̀kọ́ máa jẹ nǹkan tó yẹ kó máa bí ọ̀run. Èló lórí sìgá bá wò. Torí gbogbo ṣéǹjì mi. Mi jẹ́ àmọ̀ pé ọmọ yẹn tí ṣéǹjì mi jẹ́.
Ẹ ǹlẹ́ sà o. Ẹ máa wá bí o, ṣe gbọ́. Ẹ ṣe ẹ káwọn ọ̀rẹ́ yín wá.
Ṣéǹjì èlò gan ló kó fún yín?
Iye tí change mi jẹ́ ló kó fún mi.
Ẹ ṣeun. Ẹ jọ, sí owó mi tún ti wá ju ₦1,000 lọ Nàìjíríà wáyé nísìn?
Yín tẹ́ ń sọ yóò yé mi. Èmi fún lówó dẹ̀ fún mi change.
Ó dẹ̀ fún yín ṣéǹjì. Ẹ jẹ́ n wo ṣéǹjì tó kó fún yín.
Kẹ́ wo bá wo mi.
Ṣé ẹ yọnu? Bọ̀dá, ṣé ẹ yọnu? Ń pe gbogbo àdúgbò lẹ́yìn lórí ní ìsìn, wọn kìgbé olè lẹ́yìn. Ẹ jẹ́ n wo ṣéǹjì tó kó fún yín.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ọ̀rọ̀ ẹ ní sùúrù kò, ẹ ṣàkójáde ń wò ó jẹ́jẹ́.
Change tèmi ló kó fún mi. Òun mi nígbà tí ẹ máa nínú fẹ́ máa kó change.
Ẹ jẹ́ n wo owó ọwọ́ yín. Ẹ kó jáde.
Ẹ jẹ́ máa lẹ́ máa kí.
Bọ̀dá, ṣé ẹ yọnu? Sórí yín ò pé ni. Wá, àbí dọ́là náà fún ẹ tó wá fún wọn ṣéǹjì?
Dọ́là báwo?
Kì í ṣe dọ́là. Ó dẹ̀ jẹ́ n wo owó tó kó lé yín lọ.
Tó bá tiẹ̀ ṣe mistake.
Ẹ ṣàjẹ́ n wo owó tó kó lé yín lọ́wọ́.
Ọlọ́run ló yọ mí, Ọlọ́run ló ní máa gí jù. Mi mọ̀ pé òfélè sí mi, mi ń gba owó olówó mọ́ tèmi. Ẹ gbà owó yín relé.
Ó dàbí ìpẹ́ ti ya wèrè mọ́ ti tẹ́lẹ̀. Ó dàbí ìpò orí yín ò tiẹ̀ wá pé mọ́ nísìnyí. Ń pè gbogbo àdúgbò nísìnyí, wọ́n lù yín bí ẹni fẹ́ kú.
Kí ni mo tún ṣe?
Ẹ mọ̀ rìn káàkiri ìrìn òṣì, ìrìn rọ̀nù. Ẹ wọ ṣòkòtò tínrín. Abẹ́rẹ́ pọ̀nmọ́ alátanu o. Ẹ tún fò gògóró le. Lọ́fẹ̀ẹ́ ló fò, kò ní yé ẹyin. Ara yín ò fẹ́ yá, ẹ̀ ń sunú.
Ẹ ti fi kọ́ ló mú mi.
Kí ló fẹ́ ká pátípátí lọ? Ìkìgbé olè ní ìsìn wọn jẹ gbogbo aṣọ yín yamayama. Àwọn ń ṣekú sí òǹranù alápámọ́ sísẹ alápá ake. Kẹsà máa lọ káàkiri ní kẹ́ bá ṣẹ̀ṣẹ̀ tó tó ní ṣòkòtò òsì. Bàbá yìí nísìn. N bá tún rí yín tẹ́ dé bíbà yìí. Mo ti dójú ìmọ̀ nísìn. Ó yá, kó sì lọ sódò. Kó gbómi lọ lórí. Asunú olè. Ẹ máa pẹ̀lẹ́. Aláàánú Samaria. Olóṣì ọmọ ọ̀ranù. Òwú tí bàbá gbọ̀n lọ́mọ fẹ́ wọ́.
Mistake ni. Mọ́mí o! Mọ́mí ẹ̀jọ̀ mi ní ṣe bẹ́ẹ̀ mọ́! Mọ́mí mi ẹ̀jọ̀!
Great Akomora. Great. Great Akomora. Great. Great Akomora. Great. Táyà ro. Èyí ni ìròyìn ìpàdé tó kọjá.
Ètò kọjá yẹn sílẹ̀. Wọ́n tún ti dé o. Àwọn orogún ta ní náà ni o. Àwọn onímọ́tò.
Kí náà láàṣẹ? Ẹ̀gbọ́n irú dáadáa wò gan ni. Owó yóò tí mo lọ́wọ́ àwọn ọkọ̀ kí ni tiwa pẹ̀lú tiwọn tí wọ́n fẹ́ káwa náà jẹ mọ́ ni tí wọ́n fẹ́ ká níyàwó ní kókó yàrá ìlú àkọ́kọ́ ilé ìgbà ọ̀gá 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 ọ̀gá.
Adé àná wọn gbọ́ pé wọ́n fẹ́ lé wa kó lè rí ọ̀dà.
Ṣé yóò sì ṣe sí?
Ẹ ọ̀gá, ẹ má bínú, ẹ má bínú.
Ṣé ẹ rí mo kò gbẹ̀kí mo yà bára èèyàn níbi tí ó yà sí. Bẹ́ẹ̀ni. Mo kò tẹ̀ sí mo àwọn lápẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ni. Ṣé n tí wọ́n sọ gangan ni pé wọ́n fẹ́ kó wa kó lórí ọ̀dà nìkan àti wọ́n fẹ́ lé wa kó títí bàbá dáadáa náà?
Tọ́ba ẹgbẹ́ lórí ọ̀dà lásán ni ìbọn ṣe pẹ́rẹ́, wọ́n fẹ́ lé wa kó títí pátápátá. Ṣùgbọ́n tí mo gbọ́ ni pé wọ́n láwọn ọlọ́kọ̀ lọ́nà táwọn lóṣogbo.
Great Akọ́mọ́rán, great Akọ́mọ́rán, great Akọ́mọ́rán, ayáàgbò ayáàgbò. Ṣé rí ọ̀gá? Ẹ má jẹ́ àtàrà wa jẹ. Ṣé rí olè tí lórí ikú tiẹ̀ lára tẹ́lẹ̀? Wọ́n kàn wọ ẹnì kúnra ni. Ṣé rí ìjọba wọ́n ti níwọ̀ àwọn ọlọ́kọ̀ tẹ́lẹ̀? Wọ́n kàn wọ àwọn ọlọ́kọ̀ nínú wọn fẹjọ́ sọ.
Ẹ dàkún sọ̀rọ̀ àjàgbé wọn lẹ́nu. Ilé ìsọ̀rọ̀ ẹgbẹ́ mi ni àwọn òbí ọjọ́ ẹgbẹ́ ẹgbẹ́ wa lò ó. Sọ fẹ́ràn ìdílé àwọn ọlọ́pàá ni. Ẹ bá gbogbo sọ̀rọ̀ ti sọ lẹ́nu ni.
Orí ẹ̀ burú fún Ó fún rí.
Orí ẹ̀ dàrú.
Tí o bá ṣe pé lè ṣe è, òun kárakára yóò ní. Ẹ dákun, ẹ dákun, ṣé ẹ gbogbo tí bá ti ṣe nǹkan ní ìfọ̀n tẹ́lẹ̀ tó ti mú mi sọ́wọ́ kó o sọ́wọ́ kó o tó pípọ́n díẹ̀ lẹ́gbàá lọ́ọ̀dì sí mi o. Tó lọ jẹ́ ọmọ tó bọ̀ ẹ tó bá bẹ̀rẹ̀ ló sòfò ni. Ó já wèrè ni wọ́n já wèrè ni. Ìtumọ̀ ọ̀rọ̀ wọn ló sì tún ní pọ́nmọ́. Ẹ ṣe sùúrù, alága, ẹ ṣe sùúrù
Ẹ má bínú alága.
Ẹ ṣe fún alága lórí lóko.
Òkúnnù.
Ṣé ẹ bẹ̀rẹ̀ ṣe ó lè tẹ́ ìlọ́run mi pé ẹ̀ka yí àwọn méjèèjì ta eré ìta ìfowópamọ́ àwọn ọ̀gá kúrú lórí.
Òkúnnù.
Ọ̀gá.
Ǹdẹ sókè.
Gbèdéke kó ikú ẹ̀ bọ́ta wọlé ẹ̀dẹ́.
Ọ̀yá.
Ọ̀nà ìdílé lọ.
Òkè dìde dìde. Àjàgbé.
Wọlé ìdílé dìde.
Àjàgbé dìde sókè.
Alága rẹ̀.
Ẹ máa san fáìlì 1,000.
1,000
Kò tán síbẹ̀ o. Tí ọ̀sẹ̀ yìí máa fi kólẹ̀, ọ̀kadà yín gbọ́dọ̀ rí níta.
Ẹ dákun, kí ni ọ̀nà àbáyọ lẹ́yìn tá a kù sí?
Èmi á lọ sí ọ̀dọ̀ àwọn èèyàn tó jẹ́ tiwa lórí òkè tó ti yé ntì máa wá bá bọ̀ máa fún ilé sí. Àbáyọ kí ni ìgbà tó sọ.
Ìwà lẹ́wà. Yeah.
Tolu, kí ni age ẹ̀ ń sìn náà?
I'm 21 years, sir.
21. School ló wà?
Osu.
And kí ni course tó ń ṣe tó bá lè rántí? I won't repeat myself twice. You heard me right. Láì tí ẹ kò gbọ́ nǹkan tí mò ń bi ẹ́. Mo ní kí ni course tó ń ṣe?
International relations.
Oh, Interrel. Then kí ni CGPA?
2-2 ni mo wà, ṣùgbọ́n ó yẹ kí n wà ní 2-1 torí pé mo miss class ẹ̀kan.
Gbẹ́nu ẹ sàn. Tó gbé gbogbo ṣẹnu ẹ sàn. Ìwà 1-2-1. Ìwà wà ní second class upper. Wọ́n sọ pé òun mọ̀jú kó máa tẹ̀lé ọkùnrin kiri ní gbogbo àdúgbò. Ṣé òun nìkan lọkùnrin obìnrin tó wà nílé ni? Àbí òun nìkan lobìnrin tó wà ládùúgbò? Tó pé gbogbo òrónú ẹ kò wá ju ọkùnrin lọ. Ah, hey, look at my wife. Ìdùnnú mi. Ó kàwé, mo kàwé. A pàdé ara wa, a fẹ́ra wa. Look at us today, we are comfortable, we are living a comfortable life. Irú ìgbésí ayé wo ló wá fẹ́ gbé ní tiẹ̀? Sọ fún mi, irú ìgbésí ayé wo ló fẹ́ gbé? Mo dẹ̀ rántí dáadáa tí mọ́mí sọ fún sister ńgbà yẹn tí wọ́n kékeré, tí sister ọgbọ́, wọ́n end up láti máa ta pàrágà, hot hot drinks. Daddy ẹ̀ náà, ọ̀kadà wọn gùn kiri. Ah, jẹ́ sọ fún ẹ, tó bá fẹ́ gbọ́, tí o bá ṣetán láti settle down, tọkùnrin fẹ́ fẹ́ sílé, ó wá kàwé, what do you expect? Ọkùnrin máa jẹ́ lẹ́ni àánú òun fẹ́ liability. Kò sọ́kùnrin tó fẹ́ fẹ́ less educative person ní ìsìn. Tọkọ bá ti ń fi ₦10 lẹ̀, kíyàwó ready àti fi ₦2 lẹ̀ ni.
Yourself. Mo dẹ̀ jẹ́ kó o mọ̀ pé láìsí education, you are nothing, you are nobody. Ọmọ ìkéré táwọn òbí ẹ̀ bá dẹ̀ ti ń bá wí tó ń warun kì, ó ṣetán àti parun ni o. Bí o wá ṣetán àti parun, I wouldn't know. But what I will tell you, èmi Oyèwọlé o, òun ni màá sọ fún ẹ pé o ò ní ní support me henceforth if you decide not to turn over a new leaf. Tó o bá ti change, I can assure you that I will just leave you with your problems.
Mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
I'm just used to that word. Mi ní ṣe bẹ́ẹ̀ mọ́. Then you continue doing that. But I'm just tired and sick of those promises, unfulfilled promises. Mo ti sọ fún ẹ, tí o bá ti change henceforth, o ní rojú rere mi mọ́ and you will never have my support. Nǹkan tí màá sọ fún ẹ nìyẹn.
Sir, I will change, sir, please. Enjoy.
Ìwà lẹ́wà, ìwà lẹ́wà. Yeah.
Yeah, darling.
How are you?
Ìwà ẹni ló ń tọ́ni lẹ́yìn láyé o.
Look at you. You look beautiful.
Thank you.
What a surprise. You didn't tell me you were coming to my office.
Yes, honey, you're right.
Please, you have your seat.
Ṣé ìwọ mọ̀ ẹ́ pé ibi tí ìṣúra èèyàn bá wà, ibẹ̀ lọ́kàn ẹ̀ máa ń wà ni? Am I wrong, darling?
Ah, fáànù ṣọ́ọ̀ṣì ni. Kí ló wá?
Èmi mọ̀ ní.
Ìwọ ń ta ni? Ìwọ jẹ́ bí Obama àbọ̀ òṣùnú ni ìwọ mọ̀ ni.
Ìyá ọmọ kékeré tó mọ tiẹ̀ ṣe báyìí tó mọ ká gidi bolẹ̀, ìwọ náà wò nǹkan.
Ní kí ni?
Kàlẹ́ndà rè wo déètì tí mo ti sún wọn kẹ́yìn ọ̀la ni ó pọ̀sẹ̀ kẹta tí mo ti dé.
Ó dàbí ìpọ́ ọ̀gbádùn.
Ìwà rere rere lẹ̀ṣọ́ ènìyàn o. Oh yeah, ìwà lẹ́wà ẹni. Ìwà lẹ́wà, ìwà lẹ́wà yeye làwúrẹ́ ẹni. Mọ̀nàmọ́ná àṣìṣe ìmọ̀lẹ̀ ayé, kàkà kọ́mọ olóore jìn sí kòtò. Ìwà ẹni ló ń tọ́ni lẹ́yìn láyé o. Òwú yeyeye, ìwà lẹ́wà o. Ìwà lẹ́wà o. Ìwà lẹ́wà o. Yeyeye làwúrẹ́ ẹni. Ìwà ẹni yeye lójijì ẹni tó ń bá ní wọlé jáde, tó ń bá ní gbé. Ìwà ẹni ló ń bá ní sùn, bá ní jí o. Àhàhà, ìwà mi lẹ́wà mi. Ìwà lẹ́wà o. Ìwà lẹ́wà o. Làwúrẹ́ ẹni. Ìwà lẹ́wà o. Ìwà lẹ́wà o. Làwúrẹ́ ẹni. Ìwà rere rere lẹ̀ṣọ́ ènìyàn o. Oh yeah, ìwà lẹ́wà ẹni. Ìwà lẹ́wà, ìwà lẹ́wà yeye làwúrẹ́ ẹni. Mọ̀nàmọ́ná àṣìṣe ìmọ̀lẹ̀ ayé, kàkà kọ́mọ olóore jìn sí kòtò. Ìwà ẹni ló ń tọ́ni